Ìkà tó bímọ ìkà, ta ni ìkà? Ta ló bímọ ìkà? Ẹ daddy wa Yinka Quadri, àwọn máa ní ìkà o. Ọ̀gbẹ́ni Apakúfọ̀, òun ni ọmọ ìkà nínú fíìmù Àbúrú Mákùú. Mo mọ̀ pé a ti wo part one fíìmù bí àwọn kan ò tiẹ̀ tí lórí ọ̀fẹ́ àti wo part one fíìmù yìí, review mi ló ṣe ń rí. Bó tó bá yẹ pé review mi ló ṣe ń rí, tètè sáré kété kó lọ wo kíni o, kó lọ wo Àbúrú Mákùú lórí Yinka Quadri TV ló ṣe kíni o, ló wà. Àbúrú Mákùú fíìmù yìí Netflix standard ni, kò tiẹ̀ ṣe fíìmù tẹ̀ kọ́ gbá sórí YouTube rárá. Àmọ́ bí ọba sọ pé àwọn bímọ ọ̀kà táwọn sì jẹ́ ká, wọ́n tún pàdé ẹnìkan tó tún ṣe kíni, tó tún dà pé ó fẹ́ ṣalágbára jù wọ́n lọ, tí ń ṣe Ògbólókẹ́ Bàbá Kọ́lé Oṣó àti kíni àti Ibrahim Chatta. Kò nídìí kí n máa ròyìn fíìmù fún yín o, ìròyìn ò tá mọ̀júbà. Ẹ tètè lọ wo part one. Àwọn èèyàn wá ń parọ́ pé ó yẹ kí fíìmù yìí ní part two, Bàbá Ológun kàyí kò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ ṣoògùn kàyí gbé báyìí kéde kan kéde kan. Ọ̀ fíìmù yóò máa ní part two. Ẹ bí àwọn kan bá sọ pé òun mọ̀gùn kà ṣe, àwọn kan wà tó máa jẹ́ kó mọ̀ pé ògùn ẹ̀ ò pin síbì kan. Ẹ part two ẹ̀ máa jáde, tó bá ti jáde ẹ follow wa, wa máa sọ fún yín tó bá ti jáde o.